20 ni wọ́n fi òǹtẹ̀ lù ú. Gbogbo àwọn gómìnà wa, gbogbo wọn pátá náà ti gbàwé. Àwọn president pàápàá, Buhari ó ti gbàwé, ó ti sign. Gbogbo ilé rédíò náà fún níwèé. Wọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún wa wípé wọn ò jẹ́ kó sọ̀rọ̀. Ní ìsinyìí làwọn fúnra wa jáde kàkà Adélé ń bọ̀. Adélé ń bọ̀, wọ́n ní ká sọ fún àwọn wípé kó kú ìmúra.
Ẹ máa lọ ní o.
Ẹ máa palẹ̀ mọ́. Kẹ́ẹ̀tú yáyá, kẹ́ẹ̀tú yàyà. Òun lè léṣe o, Adélé lè léṣe o, ẹfẹ̀ lè léṣe. Ìjọba tiwantiwa, òun ló lè ṣe. Ọlọ́run á túbọ̀ fún wọn ní láyọ̀ àtàlàáfíà o. Àdúrà ní kẹ́kí máa ràn wọ́n lọ́wọ́ ìyá bí ẹ̀rọ tó tọ́ ẹ̀kú ìwọ́dí o. Nítorí àdúrà wa ti. Ìgbọ́rẹ́ ń gbàwẹ̀. Ìgbọ́rẹ́ ń sùn lóru náà jíjẹ́ jíde lóru fẹ́ ń gbàdúrà. Lórí ọmọ, àdúrà yín ti gbà. Lórí gbogbo àwọn èwe, àdúrà yín ti gbà. Ẹ kú bọ́rí o. Ẹ gbà. Ẹ má bínú o. Ẹ má bínú pé mi kì í ṣe Yorùbá Nation. Ẹ kú bọ́rí náà o. Congratulations. Ẹ̀yin ọ̀dọ́, congratulations. Àwa la kú oríire. Oríire yìí tó lágbára. Ọlọ́run nìkan ló lè ṣe. Ìyá wa.